Audio Jungle. Audio Jungle.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatu. Àánú Ọlọ́run àti orí ajẹ́njẹ́ tán Ọlọ́run kó wọ́n fi ẹnìkọ̀ọ̀kan wálẹ̀ títí fi di ọjọ́ ìdájọ́. Bí gbogbo ẹ ṣe lọ bẹ́ẹ̀ náà la ṣe ń rí, àwa náà dẹ̀ ń tẹ̀lé, but oríṣiríṣi àwọn èèyàn ni mo wá ń rí. Mo wá ń wò pé, ah, ṣáwé àwọn defenders tí Mọ́ríkàsì ní náà lélẹ̀, ṣáwọn tí mo defend Mọ́ríkàsì náà rí? Wàláì, ojú sì gbà mí tì fún wọn. Odidi Mọ́ríkàsì yẹn. Ah, subhanallah. Ẹ wo bàbá, ẹ wo bàbá yẹn, ẹ já wo bàbá.
Tó sọ olójú kan ìyá Sheikh Ádámọ̀ tó fọ́, ẹ̀bọ́n gbàjẹ́ ni wọ́n fi ráyé gbé fún Sheikh Ádámọ̀ lẹ́nu rẹ̀ lọ́hùn. Wọ́n sọ pé àáfàá rẹ̀ ń jọ́ tó.
Now, ẹ̀yin náà ẹ wo bọ̀bọ̀ tó sọ̀rọ̀ yìí. Irú àwọn amúgbó yìí tó yẹ pé igbó ti dí làákàyè wọn, èéfín igbó tán mu ó ti dí làákàyè wọn. Kí ló lè fẹ́ báwọn èèyàn sọ́nsìn? Òun náà pera rẹ̀ láfa báwọn o, nínú kó mọ́ tẹ́ yẹpẹ̀ káwọn èèyàn kan máa ń lọ wájú ẹ̀. Bóyá oògùn ló dẹ̀ jẹ́ tí gbogbo ètè fi dúdú bẹ́ẹ̀ yẹn, mọ́ gbó mọ́ gbogbo ẹ̀. Wọlé ayé ẹ̀ bó ṣe rí. Ìwọ náà defender Americas ni ìwọ náà. Ìwọ náà fẹ́ sọ̀rọ̀ kán lè rí ìwọ náà. Gbogbo yín fẹ́ máa sanwó lára mufti. Ẹranko ní ẹranko játijàti. Mo wá rí dọ̀dọ̀ yọ̀ kan tó sọ pé ọmọ Sheikh Adam lòun náà. Wọ́n ń bi léèrè ọ̀rọ̀, bọ́n ṣe ń sọ, bọ́n ṣe ń wíru bẹ́ẹ̀ ló ń wíru, bọ́n ṣe ń ẹja gbọ́rọ̀ tiẹ̀ náà, ẹja gbọ́.
Nígbà tí àfa aládùn ń bẹ ń lè kéwú, mi ò mọ̀ bóyá ẹ mọ àárín òun díẹ̀ àbẹ mọ́ rárá. Nígbà tí àfa aládùn ń bẹ ń lè kéwú, ǹjẹ́ ó ní ẹ̀ṣẹ̀ ńlá kan tí Sheikh Adam ṣe àfa aládùn àbí Mudirul Markaz hafizahullah wa ra'a? Ǹjẹ́ ó lẹ́ṣẹ̀ ńlá kan tí wọ́n ṣẹ̀ wọ́n tó hàn sí yín àbí tẹ́ ẹ gbọ́ níbì kan tó fi lè result sí àwọn nǹkan tá à ń rí tí ń ṣẹlẹ̀ lénìí? Ká tó sọrí ìbéèrè mi, inshallah, ẹ bá yanjú àárín àbá.
Ẹ ṣeun. Tí ó sí ìbéèrè tẹ́ béèrè tí mo rí ń bẹ̀ ni pé àìbéèrè bóò lọ́lọ́run ti dáyé, bóò ló ti dá sánmà, bóò ló ti dálẹ̀. Bàbá ni a máa wádìí yìí òun á tẹ̀sẹ̀ bẹ́sẹ̀ á ṣẹ lọ́hùn. Káwo kíní tí ń bẹ ní sánmà, kíní tí ń bẹ lórí ilẹ̀ òun, òun ní pàtàkì. So lórí ìbéèrè tí ẹ béèrè fún yìí wípé ǹjẹ́ ẹ̀ṣẹ̀ kan bẹ tí Ádámù tó ṣe àáfàá yìí àbí tó ṣe inú ilé wọn, a kàn rí pé Ọlọ́run má fi ọmọ bí má fi ṣàdánwò fún wa, ó sì má fi ọmọ ọ̀tọ̀ má fi ṣàdánwò fún wa. So èyí tí mo rí tó pọ̀ jù níbẹ̀ òun ni pé ọmọ ìtọ́, bàbá face àwọn challenges díẹ̀ díẹ̀ látàrí àwọn ọmọ kéwú tí bàbá náà sì wí síta tí wọ́n sọ. Àmọ́ èyí tó jẹ́ issue jù ń bẹ̀ ni pé ìjẹ́ èèyàn Sheikh Ádámù ni mo rí pé ó dá wàhálà lẹ̀ púpọ̀. Ìjẹ́dá tọ́lọ́wọ́n bá dá wọn tí ó fi wáyé, tọ́lọ́ fi ní pé bàbá gan náà sọ ibi tí ń jẹ́ màmá kì fáwọn èèyàn ní wípé èèyàn kan kí nǹkan rẹpẹtẹ báyìí yìí kó sì tàtàrà rẹ̀ yè wọn pé kí n jẹ́ problem gan fara anú lé, ó sì jẹ́ problem fara àta gan, ó jẹ́ kí ìdààmú wá pọ̀. Ok, ṣé bàbá yìí ó ló ti rìn tó fi làmìlaka inú ayé? Ọlọ́run wá sì ṣe pé ilé làmìlaka tọ́lọ́run ní jẹ́ kí bàbá náà làmìlaka, kò làmìlaka nítorí òun fẹ́ fi wáyé, kò sì làmìlaka nítorí pé òun fẹ́ fi ṣe fàájì, àwọn òun fẹ́ fi ṣe ọlá. Gbogbo kó wá náà ló gbọ́ làbárí ìgbésí ayé tí bàbá náà lò.
Ìwọ náà gbọ́rọ̀ tó ń sọ, ọ̀tọ̀ ní tán bí ẹ́, ọ̀tọ̀ ní tó ń sọ. Òun sọ̀rọ̀ bí ẹni tí wọ́n fi ọwọ́ òsì kó fún sínú ẹ̀, inú ẹ̀ bù jẹ́ ńlá nǹkan kan yé yín. Ẹ̀yin bàbá Mudiru Markaz, wọ́n kọ́ mufti ń kéwú, wọ́n kọ́ mufti ń kéwú. Agbọ́tàn pé 4 years ló wà láàrin àwọn méjèèjì, 4 years ní age difference tó wà láàrin wọn. Káwá gbà pé bàbá yín tẹ̀ ń gbìjà yẹn, àwọn ò lọ school rárá, ilé kéwú nìkan náà lọ, ó jẹ́ kí education wọn fast, fine. Then advantage máa ń wà fún ọmọ àfáà nílé kéwú, torí pé wọn ti lá àwọn táyì sọmọ àfáà, àwọn ò lọ sí nǹkan mí lé kéwú lòun ó mọ jí sí, so wọn máa ń jẹ́ kán wà ahead. Adéyà, ìwọ bá ṣàlàyé kinní yẹn fún ó, normal normal tì ní. Ká wá gbà pé tíṣà gan ni wọn, ká kàn gbà bẹ́ẹ̀ for the sake of argument, fine. Ká wá gbà Torí mo rí Alhaji Tẹ̀wọ̀ndé yẹn tó ń ṣe interview àbòsí tí wàhálà bá ti ṣẹlẹ̀ báyìí náà máa rí interview sí àwọn ẹranko jàtìjàtì. Ní University of Ìlọrin, Professor Olóyèdè, JAMB registrar, professor kan náà wà, Professor Y.A. Quadri, teacher ni wọ́n jẹ́ fún Professor Olóyèdè. Wọ́n kọ́ wọn nígbà tí wọ́n as a student, wọ́n supervise project wọn, wọ́n supervise masters project wọn, wọ́n supervise PhD project wọn. Professor àgbàlagbà professor ni wọ́n, kọ́ lọ́n bá ṣe dáadáa fún bàbá yẹn, wọ́n ti retire ǹsìn. Wọ́n kọ́ Professor Olóyèdè, wọ́n supervise gbogbo iṣẹ́ wọn lójú wọn, táwọn méjèèjì at the same time, àwọn méjèèjì tí wọ́n á jọ wà nínú University of Ìlọrin. Professor Olóyèdè wá di ọ̀gá fún wọn, àwọn padà di VC. Bàbá yẹn dẹ́ sì wà lecturer. Inú ẹ̀ dẹ́ ń dùn pé, ah, ọmọ tí mo kọ́ ló ń soríire. Ẹ̀yin ọmọ tẹ́yìn kọ́ tó bá ti soríire ju yín lọ báyìí, bí kẹ́ bá tiẹ̀ jẹ́ ni. Ṣó ọmọ tó ń ṣe yín ìlara? Ẹlẹ́ẹ̀kejì wá ni pé gbogbo yín feel pé orúkọ tí wọ́n ń pariwo yẹn, orúkọ bàbá yín tí wọ́n ń pariwo yẹn, ẹrù ó tó yín jẹ. Tẹ́ ẹ bá ṣe nǹkan kan mọ́, ìyẹn náà ti tó. Ọ̀lẹ ló ń dààmú yín, ọ̀lẹ. Ẹ wá fi pé bí mufti ṣe great tó yẹn, ẹ orúkọ bàbá yín ló ń ìwọ tó tiẹ̀ ń sọ̀rọ̀ yóò yẹ kó bú sẹ́kùn ni. Tá bá bí ọ léèrè ọ̀rọ̀, ó yẹ kó bú sẹ́kùn ipe bàbá rẹ bí ọ lẹ̀, o ò rí nǹkan kan ṣe láti promote orúkọ. Mo gbọ́ interview kan tó tún ṣe fún ọ tí rílíwà wà ń forí ẹ̀ ṣeré. Ó ń bi ẹ léèrè question yẹn, kí ló tẹ̀yìn òṣìṣẹ́ nù ọgbà, kí ló dé tí wọ́n sọ pé àwọn ọmọ bàbá kankan òṣìṣẹ́ nù ọgbà? Ó ní sọ wọn so necessary kó ń wà ń bẹ̀ ní nǹkan bàbá rẹ̀. Ká tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá tí gbogbo yín sọ pé ń gbìjà yẹn, ká tún dúpẹ́ lọ́wọ́ tiwọn. Àwọn ní bó olú àwọn ló dú, bó olú àwọn lọ́lọ́, ibi iṣẹ́ bàbá àwọn làwọn kù sí, àwọn ọmọ mójútó ní eléyìí ní so necessary kó ń lọ bẹ̀ ni. Àwọn ọmọ játijàti ṣé táwọn èèyàn fẹ̀yìn lẹ̀ fún rí nínú gbogbo ọmọ tí bàbá yín fi lẹ̀ pátápátá, sọ ẹnìkan tó gbórúkọ bàbá yín ga tó bàbá tí gbogbo yín dojúkọ tẹ́fẹ́ tì ṣubú. Bó ṣe ń pariwo bàbá yín láàárọ̀, ẹni tó yẹ kẹ́ ẹ máa dúpẹ́ fún, bó ṣe ń pariwo bàbá yín láàárọ̀, tó ń pariwo bàbá yín lọ́sàn-án, ẹ wá ń lọ́rọ́ ẹ̀yin ó fẹ́ gbé láti bo sí bo ni mufti sì fẹ́ gbé Sheikh Adamu ṣubú, láti bo sí bo. Ẹ̀yin ó sọ pé Sheikh Adamu ṣe kinní kan, ẹ̀ tí ì rí audio yẹn play, ẹ̀ rí fídíò yẹn play. Gbogbo yìí tá à ń rí online látijọ́ iná, ah, Sheikh Adam bàbá dá púpọ̀, ah, Sheikh Adam ló kọ́ wa ní kinní kan. Ń tá à ń rí tí mufti sọ náà nìyẹn. Èyí tẹ̀yìn ń sọ yìí, tẹ́ ẹ rárá bu, tẹ́ ń parọ́ rẹ̀ yìí, ẹ play rẹ̀ síta, ẹ jẹ́ káyé rí ẹni bí nìyí. Rí ló wà ń forí ẹ ṣeré, ó wá ń pè ìwọ náà wá ń dọ̀dọ̀yọ̀ bọ̀dọ̀dẹ̀. Ah, bọ̀dá yìí, jẹ́jẹ́ rẹ ló gọ̀, jẹ́jẹ́ rẹ ó mọ̀mọ́ gọ̀ fún rẹ ni. Ìwọ náà wo bó ṣe ń sọ̀rọ̀ ẹ bàbá ìjẹ́ èèyàn bàbá òkè, ó gbà pé ìjẹ́ èèyàn bàbá ló ń bí àwọn contemporaries wọn nínú, ṣùgbọ́n ó gbà pé ìjẹ́ èèyàn tí mufti ló ń bí àwọn bẹ́ẹ̀ náà bí eléèrè ọ̀kan ẹ lọ́jọ́ tí wọ́n announce ẹ̀, ìwọ ló kọ́kọ́ débẹ̀, ọ̀tọ̀ ní tán bí ẹ ìgbà tó wá kọ́kọ́ débẹ̀ ńkọ́. Sórí mufti ọba Ìlọrin ti mọ̀ pé Sheikh Sulaiman Farouk Oníkíjìpá lòun ò fi jẹ mufti, ó ti mọ̀. Wàláì, tó bá fi lè bọ́ tí wọ́n fún mufti ní oyè yẹn, wọ́n lè fún ẹnì kankan nù yín láyé, wọ́n yà fún Ubandoma ní Sọlágbèrú. Àwọn méjèèjì tó wà lórí kinní yẹn nìyẹn, ìsídà Ubandoma ọ̀ Sọlágbèrú. Advantage tí mufti wà ní ni pé wọ́n sọ pé, ah, ṣé mọ̀ pé wọ́n ti fún mọ̀rìkàsí kankan rí, ẹja fún mọ̀rìkàsí náà, òun náà fi pè mọ́ yín. Tí mufti bá wà ń sọ bẹ́ẹ̀ fún yín, wọ́n fi ń pọ́n yín lé ni. Ẹ̀yin ló wá yẹ kẹ́ pọ́nra yín lé, tẹ́ wá ń ṣe wọ́nranwọ̀nran oyè lé yín ni. Ìwọ wá lanu ẹ̀ gbàgà, ò ń béèrè pé kán sọ ẹni tó jẹ́rú oyè yẹn nínú ilé Oníkíjìpá rí. Ó rí pò gọ̀. Ó yá, mọ́ ẹnìkan jáde tó jẹ́rú oyè yẹn nínú ilé tìyín náà, mú jáde. Ẹranko játijàti, ìwọ ìtún gọ̀ ju Jímọ̀ lọ. Ẹranko ní ẹ lẹ́kọ̀ọ́ rárá. Kódà yóò máa ṣèyàn ní kàyéfì pé ṣé Sheikh Adam ló sì bí àwọn ilé. Kọ́lọ́n dákun kó bá a ṣàlékún kẹrẹ̀ lórí bàbá yẹn, kọ́lọ́n mójú kúrò níbi àṣìṣe wọn. Bí bàbá yẹn ṣe gbìyànjú tó, àti wá gbọ́ pé irú ẹ̀yin tí bàbá ń fi ilẹ̀ rè ẹ̀ ń bá àwọn èèyàn lójú jẹ́. Wàláhì, òdodo mo sọ yẹn. Ṣé bẹ́ẹ̀ ni Justice Abdullahi tó wà lábùjá mẹ́ẹ̀, bàbá àlùbáríkà yẹn, ṣé bẹ́ẹ̀ ni Sheikh Sauban tó mójútó tí bàbá rẹ̀ gbélé, ó kàn ń ṣiṣẹ́ Ọlọ́run lọ́n tiẹ̀ ni.
Játijàti lẹ́yìn ń ṣe torí pé orúkọ yẹn ó intoxicate yín. Ẹ̀ ń feel pé ah, pẹ̀lú orúkọ yìí ẹ̀yin náà lè dèèyàn láyé. Irọ́, kádàrá olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀. Ní tí bàbá yín fẹ́ jẹ́ náà ti jẹ́ yẹn. Ọmọ MKO Abiola mélòó ló rí tó dàbí MKO Abiola ṣe rí? Kò ń rí bẹ́ẹ̀. Ẹ gbà kádàrá ni. Lánàá MKO Abiola ni, lónìí Tinubu ni. Káwọn ọmọ MKO Abiola wá sọ pé àwọn ò ní gbà fún àwọn ọmọ Tinubu, ebi ó pa wọ́n. Ní táwọn sọ fún yín nìyẹn. Mufti ló lòdì ló bẹ́ẹ̀ ṣe ń pariwo tó, bẹ́ẹ̀ ṣe ń bàjẹ́ tó. Èmi believe pé gbogbo ọ̀rọ̀ tẹ́ bá ń sọ, ẹ mọ̀ ẹ̀yin ó wá bú Sheikh Adam, ó wá sí kinní kan, ẹ play record yẹn fáyé káyé gbọ́, ká lè bá yín bù. Àwa àrẹ́dì àfẹ́ bá yín bù Oníkíjìpá yín tó sọ tí ò dáa tí gbogbo yín fi ń castigate, ẹ play rẹ̀. Ayé ti mọ̀ pé kúrọ̀ nìyí, ayé ti mọ̀ pé kúrọ̀, wọn ò sì ní tẹ̀lé yín. Abatẹnijẹ́ nìyí, ẹni ibi nìyí, èèyàn játijàti nìyí. Ṣòro Oníkíjìpá tó ń wo yẹn, torí mo rí mọ́fà lùtí lánàá tó sọ pé ah, àwọn mọ̀ríkàsí, àwọn abátẹ̀ ń wo, àwọn àmọ̀ ti sáìn fún mọ̀ríkàsí. Ah, ọ̀dẹ̀ ní àkímọ̀ mọ́fà lùtí. Ṣòro àwa tó ń wo, ààrẹ dì láti gbé olúwa ọrùn wa báyìí ká gbélé gulutín torí mufti. Wàláì, àwa tó ń wo yìí ni o. Tó bá wú ọmọ sọ pé mufti ẹ̀wọ̀n, ṣé mufti ló bá mi sanwó lé? Àwọn náà sanwó sukú àwọn ọmọ mi. Ọ̀dẹ̀ ni ẹ. Nígbà tó yẹ pé tẹ́yìn ń wá nìyẹn, ìfẹ́ Ọlọ́run, ìfẹ́ tí mufti bá lè rí gbogbo àwọn èèyàn tó ń support wọn, tó yẹ pé gbogbo wọn náà ni mufti wá ń fún lówó, à àjẹpọ̀ làwọn yẹn pọ̀ gan nìyẹn o. Ọlọ́run ó jẹ́ kó máa lọ sókè bẹ́ẹ̀ o, wọ́n lè máa rówó fún gbogbo wọn o. Ẹran kò játijá ìwà tẹ́ ẹ ní, èèyàn kankan ò lè fẹ́ràn yín wàláì. Tó bá tó jẹ́ pé kì í ṣe Sheikh Adam ló bí yín ni, tẹ ẹ̀yin náà rí pé ìjà tẹ́ ń jà ẹ̀ lè dájà pé ah, mufti ó fàdọ́ sí Mudiru Lápò nìkan, kẹ̀kẹ́ máa bá wa fà lọ bẹ́ẹ̀ yẹn, kájọ máa fà lọ bẹ́ẹ̀, ẹ̀ lè win. Ẹ wá ń lọ mọ́ Sheikh Adam lẹ́sẹ̀. Ẹ ti mọ̀ pé ní táwọn èèyàn fẹ́ gbọ́ nìyẹn. A ní ẹ play, ẹ play just 5 seconds video tí mufti fi sọ̀rọ̀ sí Sheikh Adam, ẹ play rẹ̀, ẹja yóò rí. Ẹ̀yin ẹranko játijàti, bẹ́ẹ̀ sì bá kulẹ̀ sí wà ẹ́.